Let's please rise on our feet to honor God. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa. Ẹ ṣé o. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa. Ó kù ẹ̀kan tá a máa kọrin yẹn. Fún gbogbo ìpele téèyàn dé láyé, láti kọjá ìpele yẹn láti lọ sókè sí, a ní láti dúpẹ́ fún ìpele tí Ọlọ́run mú wa dé, because kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára. Ìwé Oníwàásù orí 9 ẹsẹ̀ 11, Ecclesiastes 9:11, ó ní eré ìje kì í ṣe tẹ́ni tó ń yára, ogun kì í ṣe ti alágbára. So everything is by favour, not by labour. Yes, everything is by grace, not by age. Kì í ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ́n ṣe sí bí ìṣe àánú Ọlọ́run. So ẹ̀yin tí ẹ̀yin náà mọ̀ pé ìjáde yín kò bí ní alẹ́ yìí, ẹ lọ ẹ máa lọ gbádùn àánú tẹ́ ẹ gbádùn rí. Ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ pé ẹ̀yin náà lọ lo ògo ìran yín tẹ́ ẹ lórí ẹ̀kọ́ orí lẹ́ẹ̀kan sí. Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣe ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú mi. Ó yẹ sọ bẹ́ẹ̀. Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣe ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa lọ. Hallelujah dada. Inú mi dùn láti wà bí ní ìrọ̀lẹ́ yìí nípa oore ọ̀fẹ́ Jésù. A fẹ́ gbàdúrà fún Ọ̀ṣun State. I am a native of Ọ̀ṣun. And nípa oore ọ̀fẹ́ Jésù, my name is Ademola Gabriel Amusan. So inú mi dùn láti wà bí. Mo kí àǹtí wa tí wọ́n gbé ìpàdé kalẹ̀. Mo lè kí His Excellency the Governor Ademola Adeleke. Ẹ bá pàṣẹ fún governor. Lórúkọ Jésù, ó ti rí bí ẹ ṣe fẹ́. Ẹ jáde ju wa orúkọ ńlá Jésù. Ọlọ́run tó ní gbogbo ipá àti agbára. Ọlọ́run tó ní ẹ̀mí gbogbo ènìyàn. Ọlọ́run tí gbogbo èèyàn padà lọ dúró níwájú ẹ̀ láti jíyìn ohun tí wọ́n ṣe, ìbá ṣe rere, ìbá ṣe burú. Ẹni tó ní ẹ̀mí gbogbo ènìyàn, á dá ògo padà fún ọ. Gbogbo tí a ń ṣe látàárọ̀, we return all the glory, all the honor, all adorations, Father Lord. We return everything back to you. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa, gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa kó dáríjì wa. Bíbélì wípé gbogbo ènìyàn sáà ti ṣẹ̀, wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Olúwa, ká má bàa kùnà ògo rẹ, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Gbogbo ẹni tó ṣàmì kárí àánú gbà. Ìpínlẹ̀ Ọ̀ṣun, lórúkọ Jésù, ó yá máa tẹ̀síwájú. I have made my research. Pàápàá gbọ́n mi tí mo lọ, mo máa ń rí pé àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun a máa ń dá yàtọ̀ sáà ni. Ògo dẹ̀ pọ̀ lórí wa. Mo gbàdúrà, gbogbo ẹni tó ṣàmì bí èmi àti máa rí ògo wa lò. Ọ̀ṣun State máa tẹ̀síwájú. Ìmọ́lẹ̀ yẹn kó túbọ̀ máa tẹ̀sí. Mo gbàdúrà fún His Excellency Governor Adémọ́lá Adélékè. Bíbélì wípé Olúwa yóò so gbogbo tí ṣe ti yín ní àṣepé. The last time I checked, last time tí mo check the plan Ọlọ́run, mo rí pé kò sí àṣetì, kò sí àṣetì, kò sí ààbọ̀ nínú iṣẹ́ Ọlọ́run. And let me tell you this, what my God won't finish, he will never start. Ohun tí Ọlọ́run mi ò bá ní ṣe àṣepé ẹ̀ kò ní bẹ̀rẹ̀. Adùn ṣe bí tọ́lọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bí tọ́lọ́run lọ́wọ́ sí. Ọlọ́run, ìwọ ni Alpha àti Omega, ìwọ ni ìpilẹ̀ṣẹ̀ àti òpin ní ìlú Ọ̀ṣun yìí. Mo gbàdúrà fún yín, gómìnà Adémọ́lá Adélékè, Olúwa yóò ṣe àṣepé. Kì í ṣe bí ènìyàn ti rò ó, bẹ́ẹ̀ bí ìwọ náà ti rò ó. We pray for you, governor. Lórúkọ Jésù, Ọlọ́run máa ṣe àṣepé. Ọlọ́run máa ṣe àṣepé. Ẹ túbọ̀ rí àánú gbà. Ẹ ó túbọ̀ rí àánú gbà. Ẹ ó túbọ̀ rí àánú gbà. Àánú lẹ̀ rí gbà láti ìgbà èwe yín. Lórúkọ Jésù, àánú yóò dáwọ́ dúró. Lórúkọ Jésù, àánú yóò ní dáwọ́ dúró. And this is the voice of the Lord for you, governor. Pé ìsà eléyìí tó jẹ́ gómìnà yìí gan, ó kàn jẹ́ ìbẹ̀rẹ̀ oore ni. Olúwa ní ibi tó ń.
Mú ọmọ ènìyàn lọ, ó sì ga. Bíbélì wípé ẹni tó mú adébì yìí, ó wá má lè sọ lódodo láti má sùn wá síwájú. Mo gbàdúrà nínú òdodo Kristi yóò tẹ̀yìn síwájú. Mo á pray fún gbogbo àwọn àtàwọn bí. Mo gbàdúrà oṣù kejìlé ayé máa kí wa kú oríire. I pray the world will celebrate us. Ògo tó wà lára tiwa náà tí ò tí ì fọhùn lórúkọ Jésù, ògo yẹn bẹ̀rẹ̀ sí ní fọhùn. Èmi àti máa rí àánú gbà bẹ́ẹ̀ lolúwa wí. Ọ̀nàrẹ́bù Láìdé Bákàrè, lórúkọ Jésù, ẹ ó máa tẹ̀síwájú, ẹ ó máa tẹ̀síwájú, a ò ní fẹ́lẹ́ ṣàṣemọ́ lórúkọ Jésù. Ẹ̀yin náà máa ga sí ilẹ̀kùn àánú yóò ṣí fún wa. Gbogbo wa ayọ̀ la máa bá lè o, a ó dẹ̀ rí ọwọ́ lọ. In the name of Jesus we pray.
Mo sáré títí lọ́dọ̀ Jésù. Ẹ sáré sí mo rí Jésù olóore ọ̀fẹ́. Mo fojú wẹ̀yìn àwọn ọ̀tá ṣubú. Wọ́n ṣubú lulẹ̀, wọ́n sùn fọ́fọ́. Mo béèrè wo kí ló gbé wọn ṣubú. Wọ́n ní ọ̀rọ̀ Olúwa ló sọ wípé nípa èso wọn la ó fi mọ̀ wọ́n. Nípa ìwà àwọn la fi dá wọn lẹ́jọ́.
Our great visionary, the most entertainment, creative, powerful, talk and do governor, the most adorable, our beloved father, Governor Nurudeen Jackson Ademola Adeleke. Welcome, sir.
All commissioners, welcome, sir. SSA, SA, everyone here, it's quite a day, but we thank God we are able to pull something. I want to say a very big thank you to His Excellency, sir. Thank you so much for supporting this house. Thank you so much for supporting your children, because all the Osun indigene, you are our father. We have great talent in Osun that we can never allow to die. It grows in us. We are light that shines across the world. And God has blessed us with our father, Governor Ademola Adeleke. Ìmọ́lẹ̀! Can I hear Ìmọ́lẹ̀? They can never kill our shine, no matter what they do. This is the time for us to show the world that no matter what, we don't do politics and we work, we get at work. What Governor Ademola Adeleke has done for this great state, check the record. The track record, the record is that nobody has matched what Our Excellency has been doing, and it's so obvious. We want to say we appreciate you, sir. We stand by you. Everybody loves you. The whole of Osun loves you. The whole of Nigeria loves you. And no matter what they do, there is God. We have God. And whatever God says yes, nobody can say no. So I really want to say thank you for not relenting. Everyone that has been supporting this administration. This is not our own quarter as creative to tell you that we are strong. The new party, our party, Accord Party, is going stronger and stronger by the day. And we are preaching to the world that this is just the beginning. 4 plus 4 is equal to what? 4 plus 4 is equal to what? So thank you so much for coming. We have this section is the second season. We have the inaugural last year, and a lot has been happening. We know this will not happen, but by God's grace, God that has been standing by us didn't lead us down, and I'm so grateful that all of us here tonight, we come out to appreciate God and to give our solidarity to our Father. Can we please give a round of applause to Excellency? Please, a round of applause if your hands are not busy. You can see he's a lover of youth. He's a lover of this nation. He's a lover of this state. We love you, sir, and we appreciate you. Thank you so much. I sir. Àgbàdàlẹ́ sir, ẹni lọlẹ̀ láíláí. So let the after party begin. The day is just getting started. We're not going anywhere, okay? Thank you. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, sir.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.